Màmá ọlọ́jọ́bí, Mrs. Olúrẹ̀mí Ọlábísí, I wish you happy birthday o. Ìgbọ́dún ọdún kan màmá o. Lẹ́ni July 12, aya bàbá mi Bísúgà, màmá nurse, ìyẹn nílùú Manchester. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Manchester sọkútù wọ̀wọ̀ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti fi lépa tí wọ́n fọ̀nà róká. Ó yẹ kémi gan Jẹ́gẹ́dẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀ kí n kó lù wá, ṣùgbọ́n lockdown ni ò lè jẹ́. Lágbára Ọlọ́run bá lọ́dún tó ń bọ̀, igi Jẹ́gẹ́dẹ́ kan máa dà mí, àjọ máa ṣe ni. Lágbolé bàbá mi Àjàsà, ìyẹn ní Kòròdú, ṣé bẹ́ẹ̀ náà ti bí ẹ? Ọmọ wọn ní Kòròdú, Ìkòròdú òòrìwù, ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Ẹ̀yin láṣàlẹ̀ obìnrin gẹ̀gẹ̀gẹ̀ bí ẹni tí ò lóbìnrin rí, tí ò fóbìnrin rí. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ bí ogún bí ọgbọ̀n, aya bàbá yín bẹ́ẹ̀ lé. Ìkòròdú tí ò lọ́mọṣẹ́, gbogbo yín lọ̀gá. Mo sì máa bá ẹ débẹ̀ lọ́tùnba. Aya bàbá mi Ìdòwú Dan Bísúgà, ọmọ wọn lóde Rẹ́mọ bàbá láyé, nítòsí Ìjẹ̀bú Òde, má sì bá ẹ débẹ̀ lọ́tùnba láìpẹ́. Manchester connection, mo bá jayé títí bá ń tọ́jú IPP Multimedia. Àwọn tèmi ní Manchester, bàbá mi bíi ṣúgà, olówó orí ọkọ Olúrẹ̀mí Ọlábísí, mama nurse at 55, ìgbọ̀dún ọdún kan ni. Mọ́mì, ẹ̀yin ni mama Mrs. Dámilọ́lá Bísúgà Sóyọ́yè, òrékè lẹ́wà lọ́mọ yẹ. Ìwọ ni Mr. Ọlálékan Bísúgà, Auckland, New Zealand connection. Babaláyé tó jẹ dọ́là rẹpẹtẹtẹ mare. Ìwọ tún ni mama Mrs. Elizabeth Ìrètí Bísúgà, àwọn ọmọ olóríire, àwọn ọmọ alálùbáríkà, ọmọ tó jọ dádì tó jọ mọ́mì rẹpẹtẹ. Mọ́mì ó ní kí n pé ìwọ ni Ọlọ́run mi kò máa ma sẹ́lò. Màmá ọlọ́jọ́ ìbí lónìí, ìwọ ni Ọlọ́run mi kò máa ma sẹ́lò mìíràn. Happy birthday to you, ìyá mi. Ìgbọ̀dún ọdún kan ẹ ti ṣọdún ẹ tó máa ṣe lè tó ń bọ̀ lágbára Ọlọ́run, ẹ máa di 90 di 100. Love you.